Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ òun náà ni pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ti wú òkú Ọládìméjì Ìléríolúwà Promise Alọ́ba Mohbad, wọ́n ti wú òkú rẹ̀ jáde o. Wọ́n ti wú òkú Mohbad jáde láti bẹ̀rẹ̀ àyẹ̀wò ọ̀rìnkìnníwín àyẹ̀wò láti tọpinpin irú ikú tó pa Mohbad. Ẹ rí i pé látìgbà tí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad tó ti ṣẹlẹ̀, tí àwọn òbí rẹ̀, pàápàá jùlọ bàbá tó bí Mohbad, tó ti pàṣẹ pé kí wọ́n tètè lọ sin òkú Mohbad ní ọjọ́ kejì tó dágbére fáyé, ó ní oríṣiríṣi awuyewuye tí ń súyọ wípé kí ló dé, kí ló lè ṣẹlẹ̀, kí ló fà á tí wọ́n fi lè sáré sin irú òkú gbajúmọ̀ gbajúgbajà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan ń béèrè wípé kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n jọ̀, kí wọ́n dákun, kí wọ́n ṣiṣẹ́ ìwádìí, iṣẹ́ ìtọpinpin láti mọ ìṣẹ̀lẹ̀ àṣírí ikú tó pa Ìléríolúwà Alọ́ba Mohbad, torí pé ikú Mohbad ó gbà fura sí. Àtìgbà yẹn ó ní àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn ọ̀dọ́, àwọn òṣèré orí ìtàgé, àwọn entertainers àtàwọn olólùfẹ́ entertainers, ó ní wọ́n ti ń kígbe tí wọ́n sì ń ṣe ìfẹ̀hónúhàn wípé àníṣe àwọn fẹ́ mọ irú ikú tó pa Mohbad. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ti wú òkú Mohbad jáde, wọ́n ti wú òkú Mohbad jáde o, léyìí tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ ọ̀rìnkìnníwín àyẹ̀wò láti mọ irú ikú tó pa Mohbad gan. Ṣé wọ́n yìn Mohbad lọ́rùn ni? Ṣé wọ́n yìnbọn fún un ni? Ṣé wọ́n gún un lábẹ́rẹ́ ni? Ṣé wọ́n fún un májèlé jẹ ni? Àbí kí gan ni tó ṣokùnfà ikú Mohbad? Lẹ́yìn àyẹ̀wò ọ̀rìnkìnníwín àyẹ̀wò autopsy tí wọ́n bá ṣe sí òkú Mohbad, òní á fi mọ irú ikú tó pa Mohbad gan, láti fi mọ àwọn tó bá lọ́wọ́ nínú ikú Mohbad. Bẹ́ẹ̀ làwọn kan ń fura sí obìnrin nurse tó tọ́jú Mohbad gbẹ̀yìn kó tó di pé ó dágbére fáyé. Wọ́n ní obìnrin yìí pé abẹ́rẹ́ tó fún Mohbad pé ń lọ jẹ́ kí ikú Mohbad kó yá. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an? A lè tí ì sọ, ṣùgbọ́n a tún ti gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi páńpẹ́ òfin mú obìnrin nọ́ọ̀sì tó tọ́jú Mohbad gbẹ̀yìn tó fún un lábẹ́rẹ́. Irú abẹ́rẹ́ wo ló fún Mohbad? Hey, hey, hey. Ìgbàgbọ́ wa ni pé ìwádìí àti ìtọpinpin àwọn iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti tọpinpin ikú Mohbad, wọ́n ó ṣiṣẹ́ takuntakun, wọ́n sì jẹ́ ká mọ irú ikú tó pa Mohbad gan àti àwọn tó bá lọ́wọ́ nínú ikú rẹ̀, torí pé ikú Mohbad ó gbà furasí o, ó gbà furasí gidigidi. Hey, ó lágbára o. Gbogbo abiyamọ tó ń wò mí, tó ń gbọ́ mi, àní fojú sunkún ọmọ o, àní fojú sunkún ọmọ láṣẹ Èdùmàrè. Àwọn tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀ sí, ọba Èdùmàrè yóò bá ní tútù sí wọn lọ́kàn, yóò bá ní dùn wọ́n nínú o. Èyí la gbọ́ o, la ní ká fi tó yín létí. Hey, ó lágbára o. Ẹ já mọ èrò tiyín, ẹ já mọ ìwòye tiyín lórí eléyìí. Ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment, á kà á,